Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀ lórí olólùfẹ́ ta náà káàkiri àgbáláyé pátá, wípé ojú tẹ́ fi ń wò ó ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di. Láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Mo kí wa kú ọjọ́ mẹ́ta kan. Èyí tí a rí tí ó jẹ́ ká wá ti fídíò rọlẹ̀, ó ní ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ àwọn mùsùlùmí káàkiri àgbáláyé. Èyí tó ń ṣẹlẹ̀ lákọ̀ọ́kọ́, mo bá wo àwọn mùsùlùmí káàkiri àgbáláyé kẹ́dùn àti gbogbo àwọn tí ọ̀fọ̀ ṣẹ̀, wípé gbogbo àwọn èèyàn yín tó lọ, gbogbo àwọn èèyàn yín tó lọ pátápátápátá, Olódùmarè yóò ṣe wọn dáadáa, ojú ò ní tì yàn, ojú ò ní tì wọ́n. Wọ́n ó bá ìgbàgbọ́ wọn níbi tí wọ́n fi sí. Èyí tó ṣẹlẹ̀ ní pàtó tí mo bá àwọn mùsùlùmí káàkiri àgbáláyé kẹ́dùn ni pé láti bí ọjọ́ mẹ́ta báyìí, àwọn nǹkan àjálù tí ó dùn mọ́ gbogbo wa nú ń ṣẹlẹ̀ láwùjọ àwọn mùsùlùmí. Ìdí nìyí tí mo fi bá wọn kẹ́dùn. Lákọ̀ọ́kọ́, ọmọ wa, èèyàn wa, ará wa, ọ̀rẹ́ wa tí ó lọ láìpẹ́ yìí, Rukayat Gawat, Ọlọ́run ó ṣe dáadáa fún un. Ọlọ́run Olódùmarè ó jẹ́ kó gbàgbọ́ rẹ̀, kó bá ìgbàgbọ́ rẹ̀ ibi tó fi sí, torí pé lọ́dọ̀ tiwa ọmọ ìyá ni gbogbo wa. Ẹ̀yin àwọn kankan lè ti wà kó yẹ pé ìgbàgbọ́ tiwọn ó yàtọ̀ sí ní táwa gbàgbọ́, ṣùgbọ́n àwa táwa sì gbàgbọ́ nǹkan bàbá tiwa náà, táwa sì mọ̀ pé ọmọ ìyá wa ni wọ́n, a gbúdọ̀ kí wọn, a gbúdọ̀ sí wọn pẹ̀lẹ́, torí kò sẹ́ni tí wọ́n èmi mo sì wà yìí ìfẹ́ lè dádìí ẹ pa débi pé wọ́n á wà gbọ́ pé èèyàn kú tí wọ́n á ṣe yẹ̀yẹ́, ìwọ̀n láti ṣe yẹ̀yẹ́ nìkan tó kú. Ṣùgbọ́n mo wá wá lónìí láti pe wa ọmọ Yorùbá àtẹ̀yìn mùsùlùmí tẹ́ ń gbọ́ mi káàkiri àgbáláyé, wọ́n láti pe ní sákìyèsí ni. Tẹ́ ẹ bá rí i nígbà tí lẹ́nu bí ọjọ́ mẹ́ta yìí, gbòǹ tàṣọ iná tí tó sún méjì, bàbá Málàmù nílòbù lọ́wọ́ kọ́kú, gbogbo àwọn mùsùlùmí yòókù náà lọ bẹ̀. Àáfàá kan náà ọmọ rẹ̀ ó kú, gbogbo àwọn mùsùlùmí yòókù lọ bẹ̀. Ṣèkíù Ṣítù náà, ìyàwó tiẹ̀ náà ó kú, gbogbo àwọn mùsùlùmí yìí lọ bẹ̀. Èyí tó tún wá ṣẹlẹ̀ lágbolé àwọn mùsùlùmí yìí, ó ní Rukayat Gawat tó kú, tí gbogbo àwọn èèyàn tún gbé káàkiri. Ẹlòmíì tẹ̀ sọ pé ó ṣe dáadáa, ẹlòmíì ò ní ṣe dáadáa. Wọ́n gbé lórí ibùkún ọmọ kan náà jáde, wọ́n pe ara rẹ̀ ní kinní kan Ẹ̀gbá, àbí kí ló porúkọ ara rẹ̀. Èyí tún sọ pé ẹ̀sìn ló ṣe kú torí pé ń kọrin. Wọ́n kálukú sáà sọ tiẹ̀ lọ́tùn lósì, lọ́tùn lósì. Ṣùgbọ́n àwọn ò lè fi kú yọ ẹnìkankan, torí gbogbo yín pátá ọmọ ìyá ni wá, àlejò ọmọ ṣẹ̀sìn kan náà. Mo dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, mo dúpẹ́ lọ́wọ́ Fákú, mo ṣẹ̀sìn bàbá bàbá mi, mo ṣẹ̀sìn àwọn tó ṣẹ̀ wá lẹ̀. Nípa yín náà wá ṣe, àmọ́ bẹ̀yìn, àmọ́ ọ̀rọ̀ yín náà ni pé kó kí gbogbo wa ká padà wálé. Ibi tẹ́mi wá lọ rèé, àkíyèsí mo fẹ́ pé gbogbo wa sí, gbogbo ẹ̀yin ló fẹ́ ta Ọlọ́run káàkiri àgbáláyé pátá, àti gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa ni pé àkíyèsí mo fẹ́ pè wá sí, mo fẹ́ ká fi sí ọwọ́ òsì ká má bàa fi jẹun. Òun ni pé tá ń gbọ́ pé kó ń pààyàn lọ́tùn, ń pààyàn lósì, nǹkan báyìí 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 ń ṣẹlẹ̀. Mùsùlùmí, Kìrìsìtẹ́nì, gbogbo wọn, ìlú bí táwọn jókòó sí ni pé ìlú Olúwamúyìwá. Bí nǹkan ṣẹlẹ̀ sí mùsùlùmí, wọ́n fi dúpẹ́ ni. Bí dáadáa ṣẹlẹ̀ sí wọn, wọ́n fi dúpẹ́ ni. Báyìí dáa ṣẹlẹ̀ sí wọn, wọ́n fi dúpẹ́ ni. Ètí bàbá rẹ̀ kú tí ó ṣàìsàn, ó ní Ọlọ́run tiẹ̀ ṣeun, bàbá òun kú dàgbà. Èyí ò tiẹ̀ wá dùn wá bí àwọn tó tiẹ̀ wá jọ̀dọ̀ nu wọn tí wá ń kú. Bí ogun wa bá wá gbàgbé tó náà, wọ́n ní ogun ní mọ́ sí ní mú èpè kèé sí níjà nípa ti Ṣèkíù Ṣítù tí ń tọ́ bọ gbogbo lé lójú, tó wá di pé ìyàwó rẹ̀ wá jókòó tó lọ́pọ̀lọpọ̀ ò mọ̀. Ṣùgbọ́n mi ò fẹ́ fi nígbà tọ́rọ̀ náà ń gbóná, tí n bá sọ̀rọ̀ náà mo mọ̀ bóyá mo fẹ́ fi wọ́n ṣẹ̀sín ni, àbí mo fẹ́ fi kú yọ Ṣàkíù Ṣítù, àbí mo fẹ́ fi kú yọ, àbí mo fẹ́ kó kọ bànújẹ́ fáwọn mọ̀lẹ́bí rẹ̀. Ìwà láti pòpọ̀ bànújẹ́ fún yín, ìṣùwà láti fi kú yọ nìkankan.
Ìdí nìyí pé níbẹ̀rẹ̀ ètò yìí, mo kọ́ kí yín dáadáa torí pé ọmọ ìyá ni gbogbo wa. Ṣùgbọ́n tá a bá ń sunkún, a máa ń rí iná. Ló fi fà á tí mo fi ń sọ̀rọ̀ yìí. Wọ́n ní bá a bá ń sunkún, a máa rí iná. Bí ìbá sì kọrin tí ó dùn, òun fẹ́ tí ara rẹ gbọ́. Ó ti ẹ̀dùn létí ẹ̀, kò dùn létí tiwa.
Ọmọdé búrò kó bojú wẹ̀yìn.
Ah! Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, òjò kọ́ ló wúrò ipa ni. Kò tí ì tọdún 2 ní ìsín. Tẹ́ ẹ bá wúrí rántí fídíò yẹn tí Sekiu Shittu ó bá babaláwo wa kan fà á. Ó ní babaláwo ẹ̀yin.
Ọya òkú ó ṣe kinní kan, kí ló ń ṣe ẹ́ náà? Sọ̀rọ̀ pọ̀ dẹ̀ ní wa ni, kí ló ń ṣe ẹ́? Ẹ ó domi ni, kí ló ń ṣe ẹ́ náà? Kí ló ń ṣe ẹ́? Ó dẹ̀ gbé sínú lákàyè tiwọn náà, sọ́bọ̀ ó wà kọ́ ọmọ sẹ́ńsìkà sọ́bọ̀ pọ̀lọ́ mu pé ó domi ni. Yorùbá.
Kí n sì babaláwo béèrè lọ́wọ́ rẹ̀, kí ni sọ fún babaláwo? Ó ní Sekiu Shittu sọ pé kò sóòṣà mọ́, kò sí rúmọlẹ̀ mọ́, kí ló ń jẹ́gùn Ṣàngó wo èèyàn rẹ̀ kí nìkan mo ò ní túmọ̀. Babaláwo wá jáde pé à, ìwọ sọ pé kí òòṣà ó pọ̀ láàrin ọjọ́ 7. Bí Sekiu Shittu ti jáde nù, ó sì báyìí, ń ṣe báyìí, eégún rẹ̀ náà mò ń wò, eégún rẹ̀ náà ó lé òòṣà wo kíní kó pọ̀ láàrin ọjọ́ 7, kíní kó pọ̀ láàrin ọjọ́ 7. Nígbà ọjọ́ 7 ó pé, Sekiu Shittu tún jáde, òòṣà wèrè wo, kíní kan wo, òòṣà dáadáa wo, kò ṣe pọ̀ òun, kò ṣe gbá, kò ṣe gbá, kò ṣe ṣàwo kan. Àti bí yẹn bá yọlẹ̀ dà, ohun burúkú àwọn yọrù wọn ṣe. Mò ń sọ àwọn, mò ń pàkíyèsí wa ní o. Èmi ò fi kú yọ Sekiu Shittu o, èmi ò fi kú yọ ìyàwó Sekiu Shittu o. Kì í pé bóyá bóde ó sì mọ dùnmọ́ yàn nú kí á mọ pàdánù ara wa, Ọlọ́run jẹ́ pàdánù ara wa mọ́ o. Ṣùgbọ́n wọ́n lámùkún ẹrù ẹwọ́, wọ́n lókèlè ń wó ẹ̀wò sàlẹ̀. Torí àwa Yorùbá, ọmọ Yorùbá káàkiri àgbáláyé pátá, tí ìkẹ́ bá ṣe wá, á wò pé a máa ń béèrè lọ́wọ́ ara wa, a sì máa ń ronú, a sì máa ń rò àròjinlẹ̀ pé kí ló lè fà á tí nǹkan fi ṣẹlẹ̀. Á rò lọ sẹ́yìn, á rò lọ síwájú, á rò lọ sọ́tún, á rò lọ sósì. Sekiu Shittu wá lérí sí babaláwo, ẹ òun bú òòṣà, òun bú gbá kan, òun bú àwo kan, ta ló mọ tóun jẹ tẹ́lẹ̀ ẹkùn. Láìpẹ́ yìí, gbogbo ọ̀tá àfẹ́ tó ti tọdún 2 la gbọ́ pé ìyàwó Sekiu Shittu sì jí, ó jí lọ́sàn-án kan òru kan, ó sì lọ tọ́ ọbọ̀ náà fúnra rẹ̀ ló lọ tọ́ ọbọ̀ náà o, iná sì gbé ó sì kù. Kábíyèsí Olódùmarè. Èmi ò ní babaláwo ló pa o, ìlóòṣà ló pa o, ìní àwọn àgbàlagbà, àwọn àáfàá mùsùlùmí tó jẹ́ àgbàlagbàlagbà tó ti bú, ìlóòun ló pa níyàwó o, èmi ò sọ bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àwọn ọmọ Yorùbá, tí nǹkan bá ti ṣẹlẹ̀, níta mọ́wò náà ni pé kí ló lè báyìí wá, kí ló lè báyìí wá, kí ló lè báyìí wá. Àwa sì ní àmọ̀ pé èèwọ̀ ẹnìké gbìjà rẹ̀ fúnra èèwọ̀ ni ó gbìjà ara rẹ̀. Àwọn ṣẹ̀ṣẹ̀ mọ́ sọ kínní tẹ́ mọ́ ń gbọ́. Èèwọ̀ ẹnìkankan ìgbìjà èèwọ̀ fúnra èèwọ̀ lè wó gbìjà ara rẹ̀. Ló fi ara fi wá ń bì lọ́wọ́ ara pé ǹjẹ́ sí èsè wọ ọjọ́ sí tí Sekiu Shittu tó ní báyìí ni ẹ̀yin òòṣà kínní kan, ẹ̀yin òòṣà gbáwo, ẹ̀yin òòṣà wo, ǹjẹ́ èsè wọ ọjọ́ sí ti ń béèrè ara rẹ̀ báyìí, kíyàwó yóò sì dìde gán kó sì lọ tọ́ ọbọ náà. Nígbà mùsùlùmí ó jáde, ìkan lára àwọn mùsùlùmí ara wọn ó tún fi kún yọ ni níkan lára àwọn mùsùlùmí ara wọn tí sọ pé irú ikú tó pa ìyàwó Sekiu Shittu, kó tún kírukú náà kó tún pa alájà kan kìnìkan kìnìkan.
Kún ọmọ Kaola máa bọ́ bàtọ̀ fọ̀ sínú ilé ẹ̀ kún fàyẹ̀ kúnnù káwọn ẹni tó máa ṣẹlẹ̀ sí i. Pẹ̀lú ògo lọ́dọ̀ ọlọ́ bí mo ṣe sọ fún Saheed tó dẹ̀ ṣẹ mọ́ lára, pẹ̀lú ògo lọ́dọ̀ ọlọ́ bí mo ṣe sọ fún Saheed tó dẹ̀ ṣẹ mọ́ lára, Kaola láìpẹ́ láyọ̀ máa bọ́ bàtọ̀ fọ̀ sínú ilé ẹ̀. Mo sọ pẹ̀lú àṣẹ tó ń bẹ lára mi, Kaola ọmọ bọ́ bàtọ̀ fọ̀ sínú ilé ẹ̀ láìpẹ́ pẹ̀lú ògo lọ́dọ̀ ọlọ́run. Kaola pẹ̀lú báyìí káfí wà nùnù ọlọ́run o, wọ́n láwọn tó ń bẹ láàrin èmi àti wọ́n lọ́hùn tẹ́nìkan ò mọ̀. Kaola máa bọ́ bàtọ̀ fọ̀ sínú ilé ẹ̀ kún fáyẹ̀.
Kírukú náà tún pa ìkan lára wọn.
Bá fídíò yẹn ń play fún yẹn kálára wọn tó fi kú yọ ni lára àwọn mùsùlùmí ẹgbẹ́ wọn. Èmi wà láti fi kú yọ, ṣùgbọ́n èmi wá láti pe gbogbo ẹ̀ ṣàkíyèsí. Ẹmbásí fídíò yẹn kó play fún Sekiu Shittu, kí wọ́n play ẹ̀ fún láti pè ṣàkíyèsí pé péyàn bá ń yọlẹ̀ dà ohun burúkú mọ́jọ́ wọn ṣe. Ọmọ kéde sì bú wúrò kó ó bojú ẹ̀yìn ǹjẹ́ òòjọ́ ló wúrẹ́ pa ni. Mo wá ń sọ fẹ́lẹ́ ńlá fún Sekiu Shittu láti ṣàtúnṣe fún gbogbo àwọn bàbá bàbá àwọn òrìṣà wa irúmọlẹ̀ tó ti fẹnu ṣáátá, tó ti fẹnu bàjẹ́, tó ti gbẹnu bí ó ṣe yẹ sí, kó lọ tọrọ àforíjì o. Èmi ò láwọn wọn bá a ja oyin láwọn pa ń yàwó o, ṣùgbọ́n ń bá ní làákàyè torí rẹ̀ pé kíyàwó èèyàn dìde lọ́sọ̀kọ̀ òru kan kó sì lọ tọ́ ọbọ̀ náà kó sì báyìí kó sì kù láìsí pé bóyá ẹnìkan fàfọ̀sẹ̀ bá sẹ́nu lọ sọ pé yá lọ tọ́ ọbọ̀ náà. Pàtẹ́ yẹ pé yẹn fẹ́ fọwọ́ rọrí kú ṣerú ikú tó yẹ kó pààyàn nu. Ṣùgbọ́n tá à ń sọ ìlójú ẹlòmíì bí ẹni pé a fi ṣe yẹ̀yẹ́ ni. Èmi ò fi Sekiu Shittu ṣe yẹ̀yẹ́ o, ìyìn fi ṣe yẹ̀yẹ́ o. Ikú kò sẹ́ni tí ò ní kú tòótọ́, ṣùgbọ́n ṣerú ikú tó yẹ kó pààyàn ló lọ pàyàwó rẹ̀ o. Láàrin àwọn mùsùlùmí, àwọn mìíràn sọ pé ẹ tó yẹ kó ti bá àwọn bàbá bàbá àwọn ni, tó yẹ kó ti búkà ni, ó ti báwo ni. Sekiu Shittu ò ní ìyàwó méjì o, ìyàwó kan ló ní o. Ó sì wáá fi tiẹ̀ kó bọ́mọ ọlọ́mọ, ọmọ ọlọ́mọ wa nájà wàràwàrà. Ikú ló yà mí lẹ́nu jù, kéèyàn ò jí lọ́sọ̀kọ̀ òru kan kó sì lọ tọ́ bọ inú iná, kí ni ó sì gbé kó sì kú. Àṣẹ léyìí láti fi bà àwọn òbí obìnrin inú jẹ́, ṣùgbọ́n à ń ṣe láti pè wọ́n ṣàkíyèsí pé irú láti pè wọ́n ṣàkíyèsí láti jẹ́ kí wọ́n mọ irú èèyàn tán fọmọ wọn fún. Ìwọ̀nba lèèyàn lè mọ, ìwọ̀nba nìyẹn gbóná mọ láì sọ́kà. Èèyàn mọ́ fọwọ́ síbi tọ́wọ́ ń gbé ni o, lèèyàn ṣe ráyé gbé. Èèyàn mọ́ fọwọ́ síbi tọ́wọ́ ń gbé ni lèèyàn ṣe ráyé gbé. Kéèyàn wá gbẹnu sókè kó fi sàlẹ̀ kó a mọ̀ sọ pé gbogbo ẹ̀yin babaláwo, gbogbo ẹ̀yin òòṣà, tó o sì ní lórí ilẹ̀, tó o sì ní lórí ilẹ̀ wọn. Ó ti irú nǹkan báyìí wá ṣẹlẹ̀. Àwọn àríkẹ́ láàrin àwọn mùsùlùmí tó lè pè sákèsí pé à ṣé wọ́n ti jẹ́ tó ń bó sà tó sọ pé wọ́n fún wa lọ́jọ́ 7. Ọmọdé búlò kó o bójú ẹ̀yìn ni òun bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wà ló sàmọ́jà kí ni ọ̀tá fà sókè ọ̀tá fà ó yí dóborí ṣebí tó wà lọ kè ń pẹ́ padà bọ̀ ńlẹ̀ náà ni ẹ̀ yí dóborí. Ikú tí pààyàn tí podó yín bọ̀. Àwọn sọ láti fi búyàn, ṣùgbọ́n a sọ láti fi pe gbogbo àwọn èèyàn tí wọ́n tún mọ̀ sínú nǹkan báyìí ṣàkíyèsí, tí wọ́n tún mọ̀ pé òòṣà kan bákan, òòṣà kan awó bákan, òòṣà kan àwo kan, tẹ́ mọ fẹnu tẹ́ńbẹ́lú àwọn òòṣà, tẹ́ mọ fẹnu tẹ́ńbẹ́lú àwọn irúnmọlẹ̀ wa, akẹ̀pẹ̀ ṣàkíyèsí ni. Àwọn olóòṣà ló ń pa yín o, àláwọn irúnmọlẹ̀ wa ló ń pa yín o, àṣìláwọn bàbá bàbá tó bú tí Sekiu Shittu bú àwọn ní ń jà o. Ṣùgbọ́n èmi mọ̀ pé
ẹnìkan ìgbíje wọ̀.
Ẹnìkan ìgbíje wọ̀. Àti pé téèyàn bá tiẹ̀ yẹ, téèyàn bá yọlẹ̀ dà náà, ohun burúkú mọ̀ yọ, ohun burúkú mọ̀, ohun burúkú mọ̀ yọrù wọn ṣe ni. Ó dàbí ẹni tí kinní kan bà ní tó wà sọ pé òun jẹ gba ọ̀tọ̀ kinní kan, wọ́n ní tó bá jẹ gba, wọ́n nígbà tó bá, wọ́n nígbà tó bá jẹ gba arọ́ mẹ́fà, tó bá jẹ gba tó bá pé ó pa iṣẹ́ kinní kan tó tún ṣe kinní kan, tó bá jẹ gba arọ́ mẹ́fà, ó tún jẹ gba òótọ́ náà mẹ́fà. Nígbà bá jẹ gba òótọ́ mẹ́fà rẹ tó tún jẹ gba arọ́ náà mẹ́fà, ẹ mọ̀ pé mi ò fi bẹ́ẹ̀ gbówó dáadáa ń tèmi, ṣùgbọ́n èmi náà máa ń gbìyànjú. Búrọ̀ ayé ṣe rí nu, ọmọ fi sọ pé gbogbo ẹ̀yin mùsùlùmí tí ẹ tẹ́ ń pàdánù àwọn èèyàn yín káàkiri, àbáyín kẹ́dùn, àbáyín kẹ́dùn, àbáyín kẹ́dùn, àbáyín kẹ́dùn. Ibi tẹ́ fi gbàgbọ́ yín sí, k'Olódùmarè kó jẹ́ bá ń bẹ̀, k'Olódùmarè má jẹ́ kẹ́ ẹ di ya adọ́rùmọ̀títọ́. Ṣùgbọ́n èmi gbàgbọ́ pé èmi ò ní da ya adọ́rùmọ̀títọ́. Ilé ayé tí mo wà yìí náà ni mo ti rí ọ̀pọ̀lọpọ̀ òótọ́ tí mo ti mọ̀ pé gbogbo òlú pẹ̀lẹ́sìn wọn, gbogbo òlú pẹ̀lú ṣe wọn, gbogbo òran pẹ̀lú àwọn tí Ọlọ́run rán sí wọn. Àní èmi sì máa ń sọ ní gbogbo ìgbà pé Wá tẹ̀jẹ́ pé ẹ̀sìn irọ́ lẹ̀sìn, fake lẹ̀sìn. Èmi sì mọ̀ pé tílẹ̀ bàbá tèmi lèmi ń ṣe. Táyé pé China wọ́n ṣẹ̀sìn ilẹ̀ bàbá wọn tí mo sì kábàámọ̀ ń bẹ, India ṣẹ̀sìn ilẹ̀ bàbá wọn, mo kábàámọ̀ ń bẹ. Gbogbo òlu láwọn tó pọ̀ jù wá lọ lágbàáyé ni o, wọ́n ṣẹ̀sìn ilẹ̀ bàbá wọn, mo kábàámọ̀ ń bẹ. Èmi náà sì mọ̀ pé bàbá ilé ìran bàbá mi lẹ́sìn, wọ́n lásà. Èmi náà sì tèmi náà yìí ní kábàámọ̀ ń bẹ. Tí bá rẹ̀ nìkankan tó wá fẹ́ tọ́ bọ ẹ̀sìn ilẹ̀ bàbá mi lójú, àṣà ilẹ̀ bàbá mi lójú, èmi náà ní gbà, torí pé àwọn kan ló gbà tán fi bá ìṣẹ̀ṣe débi tí ìṣẹ̀ṣe dé lónìí, tó fi di pé wọ́n á tọ́ bọ àṣà lójú, wọ́n ń tọ́ bọ ìran wa lójú, wọ́n ń tọ́ bọ èdè wa gan, ti ń tọwọ́ bọ̀ lójú. Ẹ wo kẹrù púpọ̀ sókè lọ́ba ẹgẹ ẹ̀ẹ́ àṣẹlẹ̀ fún gbogbo ìlú fẹ̀ta Ọlọ́run, àṣẹ fún gbogbo ẹ̀yin mùsùlùmí káàkiri àpárẹ́ pátá ibi kẹ́yìn náà gbọ́ kẹ́ gbọ́dọ̀ sí ti tọ́lá àwọn kan wà dáyé pé mẹ́sẹ̀jì ta Ọlọ́run paracetamol ni fún wọn tí wọn bá ti gbọ́ lójúmọ́ kan, wọn ò ní mọ̀ ibi tára wọn kù sí. Ẹ ṣé, mo dúpẹ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi. Ojú tẹ fi wò mí nìfọ́, ojú tẹ fi ń gbọ́ mi nídìí. Mo ṣe làbọ̀rọ̀ làbọ̀yè làbọ̀yè bọ́ iṣẹ́.
Ìwúrí ọdún tuntun níbi tá a ti máa ń tọrọ ohun tá a fẹ́ tẹ́lẹ̀ dọ̀, ó sì máa fàṣẹ sí ní wàrà ṣe sà. Tọdún yìí tó ti wọlé dé o. Ọ̀wọ́n rí ọmọ aṣẹ́gilájẹ́ ẹ̀là àwòrí ọmọ làkúlà sọ̀rọ̀ ọ̀gbìngbìn kan ọ̀gbìngbìn kan, gbogbo wọn gorí ìrókò, wọn ń pariwo ajé tantantan. Gbogbo ẹ̀dá yìí pátá tó fẹ́ bẹ́gbẹ́ pé làlùyọ lẹ́nu iṣẹ́, ò fẹ́ máa rí tajé ṣe, kó o ṣòwò, kó o bóde pàdé ìṣègùn ọ̀tá lójú ayé àti lójú ọ̀run. Ẹni tó ń wá ọmọ lọ́jọ́ tó ti pẹ́, ìjákulẹ̀ lórí ìwé ìrìnnà ní gbogbo ìgbà, ò ti ń rí jẹ̀rí mu tẹ́lẹ̀, ṣàdédé ní gbogbo nǹkan lọ́bìrìbì. Tètè máa bọ̀ níbi ìwúrí ọdún tuntun yìí, èyí tó máa wáyé fún ọjọ́ 16 gbáko ní Dẹ̀sẹ̀mbà ọdún tá a wà yìí. Kó wá tọrọ gbogbo ohun tó fẹ́ fún ayé rẹ ní ti dáadáa, káwọn alálẹ̀ ó sì máa fàṣẹ sí lójú ẹsẹ̀. Àwọn tó wá lọ́dún tó kọjá, ohun tí wọ́n fẹ́ ti tó wọn lọ́wọ́, wọ́n ti ń gbé ìgbésí ayé ìrọ̀rùn báyìí. Ìwọ náà má ṣàfira. Ẹ̀ wá gbọ́ o, ẹ̀yin tẹ́ bá wà lọ́nà tó jìn lórílẹ̀‐èdè Nàìjíríà, àtẹ̀yin tẹ́ wà ní èyíkéyìí orílẹ̀‐èdè ní Áfíríkà, tó fi mọ́ ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó tẹ̀lé ráàyè wá síbi ètò yìí physically, ẹ̀ má fòyà. Ṣẹ́rí bí ìwúrí ọdún tuntun yìí bá ti ń lọ lọ́wọ́ ní December, a ó máa ṣe video call pẹ̀lú yín, tí kálukú dẹ̀ máa ṣe ìwúre rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ní èmi kan ìwọ kan, tó lóyìnbó ń pè ní one on one, táṣe ó dẹ̀ máa gùn lójú ẹsẹ̀. Privacy yín jẹ́ wá lógún gidi gan ni o. Àwọn tí yóò máa súre fáwọn èèyàn níbi ètò yìí, mímọ́ mímọ́ ni gbogbo wọn wà. Àwọn alálẹ̀ ló ń gbẹnu wọn ṣàṣẹ, Elédùà ló fi ṣẹ́ rán wọn. Ó yá, tó bá wà ní Nàìjíríà tàbí any country ní Áfíríkà, bó sì jẹ́ lóyìnbó ló wà, tètè pé àwọn hotline wa yìí kó book sílẹ̀: +2349150491170 tàbí +2349150491169, tó fi mọ́ +2347031854347.
Pàápàá jùlọ +2349150491170.
Ẹ̀yin tẹ́ ẹ bá wà ní ìpínlẹ̀ Ògùn àtàgbègbè ẹ̀, ẹ lè kàn sí iléeṣẹ́ wa láti lọ book. A wà ní nọ́mbà 55 OEA Compound, along Old Ondo Benin Express Road, adjacent Bena Farm Junction, Ìjẹ̀bú Ìlẹsẹ̀, nípínlẹ̀ Ògùn, tàbí kẹ́ ẹ kàn sí OEA Herbs and Scrub Spices lórí Facebook, @oea_herbal lórí Instagram. Website wa ní www.oea/herbal.com. Email address wa ní herbscrubs2019@gmail.com. Níbi ìwúrí ọdún tuntun tó máa wáyé ní December, ọmọọba Ọlámilẹ́kan Olówù, aláṣẹ OEA Herbs and Scrub Spices, ló wí pé tèmi tiẹ̀ ò ní ṣòro ṣe o èé ṣe.
Ẹ káàárọ̀, ẹ káàsán, gbogbo ibi tẹ́ bá ti ń gbọ́ ohùn mi o. Orúkọ tèmi ni Ọmọ́wùnmí láti iléeṣẹ́ Renix. Àwa yìí náà là ń ṣe oògùn ìbílẹ̀ fún tó ń ṣe ara lóore tí a ti polówó sí àtẹ̀yìnwá. A tún wá gbé nǹkan míì wá láti iléeṣẹ́ wa, wà á pè ní Renix Connect. A ti ń ṣe tipẹ́ tẹ́ pé àwọn èèyàn ti ń jàǹfààní ẹ̀ tipẹ́, so a tún wá ní ká gbé sí ayélujára kí àwọn èèyàn púpọ̀ kan lè jẹ àǹfààní ẹ̀. So orúkọ ẹ̀ ni à ń pè ní Renix Connect, fáwọn tí wọ́n bá ń wá olólùfẹ́, tó ń bá ń wá olólùfẹ́ àbí ẹni wọ́n wáyàn kúnra tó ń jọ máa lo, tó ń jọ máa gbé ní ìrẹ́pọ̀ títí di ọjọ́ alẹ́. So ní iléeṣẹ́ Renix Connect yìí, ìpele mẹ́rin òun ni a pín sí. Àwọn packages ta ní ọ̀nà mẹ́rin ni ó wà. Àkọ́kọ́ òun là ń pè ní premium, a dẹ̀ tún lè pè ní platinum. Ìkejì òun là ń pè ní gold package. Ìkẹta, silver, and the last one is the companionship. For those of you seeking for love, long time relationship that will lead to marriage, we have it. You can contact us at Renix Connect for these things. So the first one, which is the premium or platinum, so àǹfààní yẹturu ó wà nínú àwọn ìpele yìí. Ẹni tó bá lọ fún premium, àwọn nǹkan tó máa jẹ́ ń bẹ̀ ó pọ̀ yanturu. Àkọ́kọ́ bẹ́ẹ̀ ni pé ẹni tí ó bá ń wá ìwé ìgbélùú, bóyá bí a rí olólùfẹ́ kan tí ó ní ìwé ìgbélùú, ó wá rí partner tí ó nífẹ̀ẹ́ tẹ́ pé ó dẹ̀ ní ìwé ìgbélùú, tó pé ó ń wá ìwé ìgbélùú, ó máa rí ẹni tó bá mú premium, àǹfààní yẹn wà fún. Àǹfààní mi tó tún wà ń bẹ̀ ni pé ẹni tí bóyá a ní bíi event tó ń lọ lọ́wọ́ ní anywhere, so ẹni tí ó bá wà ní premium package yìí, tá dẹ̀ tún pè ní platinum, ó máa ní àǹfààní àti lọ sí gbogbo àwọn event, bí a ní àwọn kan tó ń ṣe wedding àbí àwọn olólùfẹ́ tó ti jọ tá ti so wọ́n pọ̀ tí wọ́n wá fẹ́ ṣe ayẹyẹ. So ẹni tó bá wà ní premium, ó ní àǹfààní àti lọ sí ibẹ̀. So The second package, òun là ń pè ní gold. Àwọn àǹfààní tí ẹni tí premium yìí jẹ, òun náà ní gold máa ń jẹ, ṣùgbọ́n a máa ṣe ìwádìí òfin tó tó ìyẹn ní background, because àwọn ọmọlúàbí, àwọn èèyàn dáadáa, òun la máa ń kó sí àwọn packages wa. So a dẹ̀ máa ṣe ìwádìí òfin tó tó ká tó lè gba èèyàn sí iléeṣẹ́ Renix Connect láti lè bá wọn wá olólùfẹ́. So àwọn àǹfààní tí àwọn tó bá wà ní premium bá jẹ, òun náà ni àwọn gold máa jẹ. So nǹkan tàdẹ̀ máa ń mú ní kókó ní iléeṣẹ́ wa ni pé gbogbo privacy, gbogbo anything nípa tàwọn customer wa, a máa ń keep ẹ̀. Our privacy is very, very high. We have a very high privacy. We cannot link or link any of our customer privacy on social media, so their privacy is very high. So the next one is the silver. Ìpele kẹta, òun là ń pè ní silver. So àwọn òun náà ní àwọn àǹfààní tí ó wà nínú ẹ̀ tó wà ní silver, but nǹkan tó kọ̀ yàtọ̀ nínú wọn ni pé ẹni tí ó bá mú silver kò ní àǹfààní láti rí àwọn tí ó bá wà ní gold àbí premium. So àwọn tó bá wà ní silver nìkan ni ó ní àǹfààní àti wo profile wọn láti yan olólùfẹ́. Ìpele ẹlẹ́kẹrin, òun là ń pè ní companionship seeker. Companionship yìí, ó wà fún ọjọ́ orí, òun ló determine àwọn tó máa wà nínú companionship yẹn, because ó dàbí bóyá bí bàbá àti ìyá tí wọ́n ti tí partner wọn ti kú, so wọ́n á wá ẹni tó máa ṣe ìkejì ara wọn di ọjọ́ alẹ́. So ọjọ́ orí yẹn dẹ̀ bẹ̀rẹ̀ láti ọdún 50 ọdún, which is 50 years old. So àti ibẹ̀ ni wọ́n ti máa bẹ̀rẹ̀. Ẹni tó bá fẹ́ lọ fún companionship, ó gbọ́dọ̀ ti pé 50 ọdún kó tó di pé wọ́n lè jàǹfààní àwọn nǹkan tó wà nínú companionship. Then nǹkan tó dẹ̀ wà nínú premium, òun náà làwọn tó bá wà nínú companionship yẹn máa jẹ́. Nílé iṣẹ́ Renix Connect dẹ̀rẹ́, ẹni tó bá tún wá iṣẹ́ náà, wọ́n tún ní àǹfààní àti rí iṣẹ́ láti ara iléeṣẹ́ Renix Connect. So gbogbo ẹ̀yin èèyàn, ẹ pè wá, ẹ kàn sí wa láti lè bá yín wá olólùfẹ́ àbí iṣẹ́ àbí ìwé ìlú ní iléeṣẹ́ Renix Connect. Ẹ pè wá sí àwọn nọ́mbà tí ẹ̀ ń wò ní ojú wọn rí láti lè wá olólùfẹ́ àti ẹni tí ẹjọ́ máa wà títí dọjọ́ alẹ́. Ẹ ṣé gan ni.